Tí mo ní o máa dá gànjọ́gànjọ́ dúrẹ́ lóde o. Razak Ọláwálé Thomas tí ń ṣọjọ́bí lónìí mò ń ké sí o. Ọmọ ọlọ́jọ́bí òní orí rẹ̀ àfìrè ní lọ́jọ́ gbogbo. Ó ti ń ṣọdún òní náà o. Ó tún ṣe mí sí ṣáláò. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní ríbi lágbára dání wáyé. Orí wọn ò dáṣẹ́ ara mi jẹ́ o. ROT, mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi. Àbúrò rẹ̀ Mojísọ́lá àti aya àbúrò rẹ̀ Ganiya, àwọn méjèèjì ni wọ́n pè mí sórí aago. Wọ́n ní oge ayọ̀ alẹ́gbọ́n gidi, ẹ̀gbọ́n iyì, ẹni àpọ́nlé, ẹni tó ṣe é mú yangàn láwùjọ, ẹni tí kì í fọ̀rọ̀ ẹbí ṣeré rárá o. Wọ́n lónìí ní sọjọ́bí rẹ̀ kí n wá bá wọn kí ọ, bàbá mi onínúure. Mo ní o má bínú pé mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ, mẹ́bórúkọ là á pè ládéládé o, orúkọ là á pè lóye lóye ojàre. Mojísọ́lá àbúrò rẹ̀ lòun mọ rírì rẹ̀ gidi gan. Ó lẹ́gbọ́n dáadáa ni ọ́, ó lẹ́gbọ́n tí kì í fọ̀rọ̀ ẹbí ṣeré ni ọ́. Ó lóun tójú òun àtàwọn ọmọ òun, ó lóun mọ rírì rẹ̀ gidigidi gan. Àgàgà nígbà táwọn ọmọ yìí wà nílé ìwé gíga, ó lóòkú ìtọ́jú, òkú ànáwọ́ sí, ó lọ́lá rẹ̀ onírẹ̀yìn láṣẹ dání wáyé. Ó ní Olúwadámilọ́lá ń dúpẹ́, ó ní Tèmi ń dúpẹ́, ó ní Fúwádìí ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidigidi gan. Wọ́n lóòkú ànáwọ́ sí wọn, wọ́n láwọn mọ rírì rẹ̀ o. Bàbá Ọláwùnmí, ọlá rẹ̀ ò ní jájò rẹ̀ yìí ṣáláò. Bàbá Tèmi Tọ́pẹ́, ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan. Bàbá Táíwò àti Kẹ́hìndé o. Àwọn ẹdúnjọ bí ọba ọmọ mo lélẹ́dùmarè yóò túbọ̀ máa wà pẹ̀lú rẹ ni. Mojísọ́lá wá ní máa kọrin wípé ọmọ ìyá àdùn ní, ọmọ ìyá àdùn ní o. Ó ní kíkú má pa, kíkú má pọ̀ ọmọ ìyá mi, ọmọ ìyá àdùn ní. Àròtì mo ní ọmọ dágọ́jọ́gọ́jọ́ dúrẹ́ lóde. Mojísọ́lá àbúrò rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. Ganiyat aya àbúrò rẹ̀ ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Àwọn méjèèjì wá ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ o. Wọ́n ní ń bọ̀ délùú Èkó tí í ṣe lé bàbá tó bí yín lọ́mọ olówó gbówó. Ọmọ Èkó akéte ìlú ọgbọ́n. Bá mi Razak Ọláwálé, ìwọ lọmọ Èkó akéte ìlú ìmọ̀, ọmọ Èkó akéte ìlú òye, Èkó akéte ìlú alàgbàlúgbòmí. Mo níta ló lẹ́yìn olómi nílùú Èkó náà? Ẹ dákun, ẹ bá mi bí wọ́n pé tá ló là bàtà bó tún bàbá omi kọ́ mi, àníta ló la bàtà bó tún bàbá odò kọ́dọ̀. Èkó àdélé tàǹgẹ́rẹ́ tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ẹ̀yìn lọ́mọ afínjú wọ̀jà máa rí gbẹ̀ǹdẹ́kẹ̀ o. Ọ̀bùn wọjà pa ṣíọ̀ṣíọ̀, ọ̀bùn ṣíọ̀ṣíọ̀ náà ni yóò rẹ̀rù àfínjú wọlé nílé bàbá tó bí yín lọ́mọ. Mo lóríṣà ní ẹ̀ṣẹ̀ ẹ bá ṣe kú tẹ̀rẹ̀ o. Òrìṣà ń gbòbí kútẹ́rẹ́ ń gbòdìdì orí nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹni bá wá dèlù Èkó tí ó bá gbọ́n rárá o, àròtì onítọ̀hún ò lè gbọ́n mọ́ tí yóò fi rọrùn alákejì ni. Mo ní ṣe ráròtì tí ẹ ń wò yìí o, àwọn láìláńdà ẹ àròtì o, àwọn láìláńdà ṣẹ́yìn lẹ lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ lẹ́kọ̀ọ́. Ó yá, Èkó ní bàjẹ́, Èkó ní bàjẹ́ rárá o. Àròtì Mojísọ́lá àti Ganiya wọ́n ní ìṣàdúrà fún ọ gidi gan ni. Wọ́n lò ṣọdún òní náà, wọ́n ní kò ní jáṣe mọ́ fún ọ inshallah. Wọ́n ló tún ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, nínú ọmọ, àlàáfíà, òun àìkú baálẹ̀ ọrọ̀. Wọ́n ní kò sí bó ti wù kó pẹ́ láyé tó, òní mọ̀ sáré ọmọláṣẹ dání wáyé. Wọ́n lọ́lá rẹ tó ti ń ròkè onírẹ̀lẹ̀ láṣẹ Elédùmarè. Wọ́n ló máa ga ni òní wálẹ̀. Ibi tó ti ń gbà yìí onídẹ̀ẹ́ni ẹtẹ́, iṣẹ́ rẹ ò ní di iṣẹ́, ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ ṣe. Ọkọ ọba, àdá ọba kò.
Kò ní ṣá ọ lẹ́sẹ̀ nígbà kankan. Wọ́n ló ń kéré oko délé o. Wọ́n ní ojú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire. Wọ́n ní gbogbo yóò túbọ̀ jọ sínú ilé rẹ ni. Wọ́n wá ní wòye àmọ́ àníkún owó, àníkún ọlá, àníkún ohun rere, àníkún àlàáfíà. Happy birthday, sir. Àṣèyí ṣọdún. Love from your lovely people, Mojísọ́lá àti Ganiyat, ìyàwó àbúrò yín. Congratulations, sir.
Ẹ ṣé.
Yes, sir. You're welcome, sir. All right, sir. Enjoy the rest of your day, sir. Yeah, you're welcome, sir. Bye, sir.